Àṣálẹ́ la máa sojú wọ̀nyí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìgbìmọ̀ àgbáyé lórí iṣẹ́ ètò ọ̀gbìn ti dá àbá pé kí wọ́n dá àwọn iléeṣẹ́ kéékèèké àti ti agbègbè sílẹ̀ fún àtúnṣe àti ìṣètò àwọn nǹkan ọ̀gbìn bíi kòkó, pákí àti àwọn irúgbìn mìíràn ní gbogbo ìgbìmọ̀ ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè. Ìgbìmọ̀ náà tún dá àbá pé kí ìjọba ṣe ìlànà tó máa dènà lílo oògùn tó máa mú ẹ̀ṣọ́ àti ẹ̀fọ́ yára dàgbà. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn náà. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tó ń tọ́jú àgbò àti oko rẹ̀, ẹ̀ka ìtọ́jú ẹranko àti ẹgbẹ́ agbófinró ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ ètò rẹ̀ láti ṣàmúlò àjọṣepọ̀ tó wà láàrin ìlera ẹranko, ààbò ènìyàn àti ìlera ọ́fíìsì àwọn ọlọ́pàá lágbára sí i. Alákòóso fún ìdàgbàsókè nǹkan ọ̀sìn, Dókítà Ide Mukhtar Maiha, níbi ìmúlò ìmọ̀ nípa iṣẹ́ kéde pé àwọn kámẹ́rà abẹ́yẹfò tìgbàlódé yóò bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún ìmúlò àbójútó àti ìṣàkóso àwọn pápá ìnáwọ́jẹ ní kùtùkùtù. Ó tún ṣèlérí pé yóò ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ka ìtọ́jú ẹranko pẹ̀lú ẹgbẹ́ agbófinró láti dàpọ̀ mọ́ ìtẹ̀lé ìlera ẹranko mọ́ ètò ààbò orílẹ̀-èdè. Francis Fom ló jábọ̀ ìròyìn náà.
Innovative, cutting edge, latest.
Ni wọ́n ti jàǹfààní iṣẹ́ abẹ ọ̀fẹ́ lórí àìsàn kòkòrò inú ọyàn ní ilé ìwòsàn
Without the Nigerian police.
Ọ̀fẹ́ ọ̀hún jẹ́ ìpèsè àánú lábẹ́ àtìlẹ́yìn ìyàwó gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Ìyáàfin Olúfúnṣọ́ Àmọ́sùn, nípasẹ̀ àjọ àǹfààní rẹ̀ tí a mọ̀ sí Uplift Development Foundation. Ìyáàfin Olúfúnṣọ́ Àmọ́sùn tún gba àwọn obìnrin níyànjú láti máa ṣe àyẹ̀wò ọyàn nígbà gbogbo kí wọ́n lè tètè mọ nǹkan kíkan tó máa ṣe wọ́n nínú àgọ́ ara àti láti tètè mọ irú ìtọ́jú tí wọ́n yóò yẹ sí. Lukman Adéfẹ̀sọ̀ ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn obìnrin 11 tí wọ́n jàǹfààní iṣẹ́ abẹ ọ̀fẹ́ náà ni àwọn tí wọ́n rí kókó nínú ọmú wọn nínú àwọn obìnrin 583 tí ẹ̀ka iṣẹ́ abẹ ilé ìwòsàn ìjọba àpapọ̀ FMC nílùú Abẹ́òkúta ṣe àyẹ̀wò fún lásìkò ètò àyẹ̀wò àrùn jẹjẹrẹ èyí tí àjọ aláàánú Uplift Development Foundation ṣe àgbékalẹ̀ rẹ̀ lóṣù kẹsàn-án ọdún yìí. Olùdásílẹ̀ àjọ náà tó sì tún jẹ́ aya gómìnà àná nípínlẹ̀ yìí, arábìnrin Olúfúnṣọ́ Àmọ́sùn, sọ wípé àrùn jẹjẹrẹ kì í ṣe ìdájọ́ ikú tí a bá tètè ṣe àwárí rẹ̀, pẹ̀lú àlàyé wípé àjọ Uplift Development Foundation ti san gbogbo owó ìtọ́jú àwọn obìnrin wọ̀nyí, ìyẹn owó iṣẹ́ abẹ àti owó oògùn pẹ̀lú.
Ẹ má jẹ́ ká bò mọ́ra. Nǹkan tó ń fún kánsà ní ààyè òun ni pé àwọn èèyàn ń bò máṣọ. Ẹ má bò máṣọ, ẹ jẹ́ ká máa yọ ọyàn wa wò. Àti kọ́ wa bá ti ń ṣe, ká máa ṣe, ká máa ṣe wájú jígí wa, ká máa wo ọyàn wa. Ǹjẹ́ ọyàn yìí yẹ̀ sẹ́gbẹ̀ẹ́? Ǹjẹ́ ó yẹ̀ sọ́tún? Ǹjẹ́ ó yẹ̀ sósì? Ǹjẹ́ ó dúró déédéé, àbó wọ́ sẹ́gbẹ̀ẹ́, àbó ń yọ nǹkan lórí, àbí pàápàá rí àwọn èròjà ara tí ń ṣe bákan tí ò yé wa? Ẹ jẹ́ á tètè tẹ etílé kò ká máa bọ̀ ní hospital.
Àwọn kókó tí wọ́n yọ wọ̀nyí ni wọn yóò gbé lọ sí ẹ̀ka àyẹ̀wò, ìyẹn histology department, fún àyẹ̀wò.
Gẹ́gẹ́ bí ọdún ṣe ń lọ sí òpin tí ètò ìrìnàjò ojú pópó tún pọ̀ sí i, ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń mójútó ètò ààbò ojú pópó ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ti ṣíde ìpàdé ìtànkálẹ̀ ìpolongo àti ìrìnàjò ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àtàwọn ìpolongo òpópónà tọdún 2025 sílẹ̀, tí àkọlé rẹ̀ ń jẹ́ mímú ẹ̀wù ìwà ọmọlúàbí wọ̀ fún ààbò ẹ̀mí, dídákẹ́ nígbà tí a bá ń ṣe ìrìnàjò, má ṣe ìrìnàjò pẹ̀lú ìpòrúurú ọkàn. Ètò ìpolongo ọ̀hún ní àfojúsùn láti ṣíyè àwọn àwùjọ lórí ìjàmbá tó wà nínú wíwa ọkọ̀ pẹ̀lú ìpòrúurú ọkàn. Akọ̀ròyìn wa Blessing Adéwuyì bá wọn pẹ́sẹ̀ síbi ètò ìpolongo ọ̀hún sí ẹgbọ́n. Àpéjọ ìkejìlélógún ti iléeṣẹ́ ìránṣẹ́ lórí ọ̀rọ̀ tọkọtaya ti gba ọ̀nà tuntun tó ní àfojúsùn láti gba àwọn tọkọtaya níyànjú àti láti ṣe ìtọ́jú ìgbéyàwó wọn dáradára, tó fi mọ́ fífi ara wọn hàn gẹ́gẹ́ bí olùkọ́ ìbáṣepọ̀ tọkọtaya nínú iṣẹ́ ìjọ wọn. Ìpàdé náà kó àwọn ajíhìnrere àti àwọn amòye nípa ìbáṣepọ̀ láti ìlú Ìjẹ̀bú àti ibòmíràn jọ. Bákan náà, ó tún tẹnumọ́ pàtàkì kí àwọn ajíhìnrere jẹ́ àpẹẹrẹ fún àwọn olùgbọ́ wọn. A ó mú àtúpalẹ̀ ìròyìn wa nínú ìròyìn wa tó ń bọ̀.
Ilé-ẹjọ́ gíga àpapọ̀ orílẹ̀-èdè yìí ẹ̀ka ti Àbújá ti yan ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2025 gẹ́gẹ́ bí ọjọ́ tí yóò dá ìdájọ́ rẹ̀ lórí ẹ̀sùn agbésùnmọ̀mí tí wọ́n fi kan olórí ọmọ bíbí ilẹ̀ Biafra tí gbogbo ènìyàn mọ̀ sí Nnamdi Kanu. Olùdájọ́ James Ọmọ́tọ́ṣọ́ ló ṣàfihàn ọjọ́ náà lẹ́yìn tí ẹlẹ́sùn náà tún kùnà láti dáhùn àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án. Akọ̀ròyìn wa láti ẹ̀ka ilé-ẹjọ́ Austin Ayebe ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti àṣẹ lọ́jọ́ tòní kò ní jù báyìí lọ. Orúkọ tèmi yí padà, Adétóyè Àdìgbèrò. Títí dìgbà mìíràn, ó dàbọ̀.
NTA Ìjẹ̀bú-Òde, your heritage station.
Nigeria Television Authority, NTA Ijebu-Ode Heritage Station, a station that updates you on latest information, news, people day-to-day activities. We promote Nigeria culture. We bring to you educative program and talk shows for young and old. We give you latest updates from the world of sports. We also bring to you updates from the entertainment world. We are the best among the rest. We are available on StarTimes Channel 103 and UHF 63.
NTA Ìjẹ̀bú-Òde, your heritage station.
Ààrẹ gómìnà ọbaládé, àgbà ọ̀dọ́ àtọmọdé, jákèjádò àti gbèdé. NTA Ìjẹ̀bú Òde. Ààrẹ gómìnà ọbaládé, àgbà ọ̀dọ́ àtọmọdé, jákèjádò àti gbèdé. NTA Ìjẹ̀bú Òde. Your heritage station, we are the light of nation and the light of generation. NTA Ìjẹ̀bú Òde. Your heritage station, we are the light of nation and the light of generation. NTA Ìjẹ̀bú Òde.
NTA Ìjẹ̀bú Òde, your heritage station.
Authority, NTA Ijebu-Ode Heritage Station, a station that updates you on latest information, news, people day to